A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Agbẹnusọ ilé ìgbìmọ̀ àná fún ìpínlẹ̀ Èkó tí wọ́n jáwé gbélé ẹ̀ fún, Mudashiru Ọbaṣà, ti kàn sí ilé-ẹjọ́ lórí ọ̀nà tí wọ́n bá yọ ọ́ nípò aṣòfin ilé ìgbìmọ̀. Aṣòfin yìí wọ́ ilé ìgbìmọ̀ àti aṣòfin tuntun Mojísọ́lá Meranda lọ ilé-ẹjọ́ gíga ìlú Ìkẹjà pẹ̀lú ẹ̀sùn wípé ó ṣe lòdì sófin láti yọ ọ́ nípò nígbà tí ilé ìgbìmọ̀ wà ní ìsinmi. Nípasẹ̀ agbẹjọ́ròo rẹ̀ Àgbà Amòfin Àfọlábí Adéṣínà ni Ọbaṣá fi ń béèrè fún ìgbẹ́jọ́ oníkíákíá lórí ẹ̀sùn. Ọjọ́ 13 oṣù kìíní ọdún 2025 ni àwọn aṣòfin 36 yọ Ọbaṣá nípò nígbà tí ó rin ìrìnàjò kúrò lórílẹ̀-èdè. Bí ó ti padà dé ló tako ìyọnípòo rẹ̀ tí ó sì kéde wípé òun ṣì ni agbẹnusọ. Ní báyìí, ilé-ẹjọ́ kò tíì fi ọjọ́ sí ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn tí Ọbaṣá pè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu, Ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Ààrẹ àná Muhammadu Buhari, àwọn gómìnà ìpínlẹ̀, ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti ẹgbẹ́ CUPP, gbogbo wọn ní ìrònú dorí àgbàa wọn kodò lẹ́yìn ikú olóyè láàárín ẹgbẹ́ Afẹ́nifẹ́re Pa Ayọ̀ Adébánjọ. Nínú àtẹ̀jáde tí ẹbí yọ̀ǹda ni wọ́n ti ṣàlàyé wípé àgbà ọ̀jẹ̀ yìí fi ọwọ́ rọrí tí ó fi jáde láyé ní ilée rẹ̀ ní Lẹ́kí, ìpínlẹ̀ Èkó lówùúrọ̀ àná. Nígbà tí ó ń fèsì sí ikú Pa Adébánjọ, Ààrẹ Bọ́lá Tinubu ṣe àpèjúwe ikú olóògbé ní àdánù ńlá sí orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè. Ó ní orílẹ̀-èdè ti pàdánù adarí olóṣèlú, ajìjàǹgbara fún òtítọ́, ìdájọ́ rere, ìjọba tiwa-n-tiwa àti ìrẹ́pọ̀ lórílẹ̀-èdè ti fi ipa tí kò leè parun nínú ìtàn lélẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Àwọn ará ìlú àti olùgbé Ìpẹ̀tùmọdù ti ń ké sí Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè kí ó bá wọn dá sí ọ̀nà àjèjì tí Apẹ̀tù ti Ìpẹ̀tùmọdù Ọba Joseph Olúgbénga Olóyédè gbà di àfẹ́ẹ̀rí kúrò láàfin. Oṣù keje ọdún 2019 ni wọ́n yan Ọba Olóyédè tí í ṣe accountant àti information systems expert tí ó fi ilẹ̀ Amẹ́ríkà ṣebùgbé sípò Apẹ̀tù. Òun ni ó gba ipò lọ́wọ́ Ọba James Adégòkè tí ó wàjà ní ọjọ́ 26 oṣù kọkànlá ọdún 2017. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé gbogbo ìgbà ni ọba yìí máa ń lọ láti US sí Nàìjíríà láti ìgbà tí wọ́n ti yàn án sípò, ṣùgbọ́n láti oṣù kẹta ọdún 2024 tí ó ti fi ààfin sílẹ̀ ni wọn kò ti gbúròó rẹ̀ mọ́. Èyí tí wá dá awuyewuye sílẹ̀ lára àwọn aráàlú tí wọ́n bá akọ̀ròyìn sọ̀rọ̀ ṣùgbọ́n tí wọn kò fẹ́ dárúkọ ara wọn ní ó rẹ ọba díẹ̀, ara rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń yá ni ní US, nígbà tí àwọn mìíràn ní ìgbàgbọ́ wípé ọba yìí ń kojú ẹjọ́ lórí ẹ̀sùn jìbìtì. Olóyè kan ní Ìpẹ̀tùmọdù tí kò dárúkọ ara rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹgbẹ́ẹ rẹ̀ ni wọ́n ti dẹ́kun àti máa lọ ààfin títí kan òòṣà ti Ìpẹ̀tùmọdù tí ó sún mọ́ Apẹ̀tù náà ti dẹ́kun àti máa lọ ààfin. Ó ní ó ti fẹ́ẹ̀ tó ọdún kan báyìí tí wọ́n ti rí ọba kẹ́yìn nínú ìlú. Oṣù kejìlá ọdún tí ó kọjá ni wọ́n gbọ́ wípé ọba yìí máa padà kí ó tó tó ìparí oṣù kìíní ọdún yìí, ṣùgbọ́n oṣù kejì ni a ti wà báyìí tí wọn kò kófìrí ọba. Ó ní alága IPU Jọba Akínjọgbé ni ó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí aṣojú ọba níbi ayẹyẹ àdúrà Kìrìsìtẹ́nì ọdún yìí. Wọ́n ní ọjọ́ àdúrà yìí ni àwọn rí ẹnìkan tí ó jọ ọba lójú àwòrán pòjẹ́tọ̀, ṣùgbọ́n àwọn kò rí ojúu rẹ̀ dáadáa. Ó sì ṣèlérí fún gbogbo ìlú láti padà wálé títí ìparí oṣù kìíní ọdún 2024 ni a gbọ́ wípé ó rẹ ọba, ṣùgbọ́n láti ìgbà náà kò sẹ́ní kófìrí ọba nínú ìlú tàbí mọ ìrìnsíi rẹ̀. Olóyè yìí kérora wípé kí ọba tó di àfẹ́ẹ̀rí ló ti wó ààfin àdáyébá tí ó sì ṣèlérí àti kọ́ òmíràn sí ti òde òní. Wọ́n ní kò gbé ní ààfin, ilée rẹ̀ ló ń gbé, àwọn sì ń sọ fún un ní ìgbà náà wípé kò lẹ́tọ̀ọ́ àti wó gbogbo ààfin lẹ́ẹ̀kan náà, ṣùgbọ́n gbogbo ààfin ni wọ́n wó palẹ̀ pátápátá. Àwọn olóyè kan tí Aṣálù ń darí ṣì ń lọ ààfin láti lọ ṣe ìpàdé, ṣùgbọ́n òòṣà tí í ṣe ọwọ́ ọ̀tún ọba pẹ̀lú àwọn mẹ́rin mìíràn Pẹ̀lú òun tó ń sọ̀rọ̀ kò lọ ààfin mọ́ fún ìpàdé. Níbi ayẹyẹ tí ó wáyé kẹ́yìn tí wọ́n ti ṣe àfihàn ọba nínú pòjẹ́tọ̀ ní ọ̀pọ̀ ará ìlú ti ní àgbélẹ̀rọ ni èyí, ohun kan ṣoṣo tí àwọn fẹ́ ni kí ọba padà sílùú. Ẹnìkan láàárín ìlú ní ọdún ìṣẹ̀mbáyé mẹ́ta tí ó ṣe gbòógì nínú ìlú, ọdún Egúngún, ọdún Èdè àti ọdún Ọbàtálá, gbogbo rẹ̀ ni ọba kò yọjú sí pẹ̀lú bí wọ́n ṣe ń retí kí ọba wọ adé ìṣẹ̀mbáyé kí ó sì súre fún ìlú àti àwọn ìjòyè níbi ọdún Èdì tí ó wáyé nínú oṣù kẹwàá ọdún 2024, ṣùgbọ́n tí wọn kò rí ẹní jọ ọba. Èyí tí wá dá ìfòyà sílẹ̀ láàárín ìlú. Ìyàwó ọba ni ó ṣe aṣojú ọba, èyí sì ṣe lòdì sí àṣà àti ìṣẹ̀dálẹ̀ nítorí ó jẹ́ èèwọ̀ kí eégún tẹríba fún obìnrin. Ó yẹ kí ọba àti ẹbọra àjẹ́ jọ rí ara wọn lọ́dún níbi ọdún Ọbàtálá, ṣùgbọ́n tí kò sí níbẹ̀ nítorí wọ́n ní ìgbàgbọ́ wípé ẹbọra yìí ni ó bí gbogbo ọmọ ọba Ìpetumodù. Ọ̀kan lára ẹbí ìdílé ọba tí ó jẹ́ ọmọ ọba ní lóòtítọ́ ọba a máa rìnrìn-àjò, ṣùgbọ́n ìrìnàjò eléyìí ló pẹ́ jù. Ó ní àwọn rí i lórí ẹ̀rọ ayélujára wípé ọba àti ẹnìkan tí wọ́n ń pè ní Olúwaṣánmi lọ́wọ́ nínú ẹ̀sùn jìbìtì owó COVID-19 ní ilẹ̀ Amẹ́ríkà àti wípé ìjọba Amẹ́ríkà ti fòfin dè wọ́n. Wọ́n ní ìjọba gbẹ́sẹ̀ lé gbogbo ogún rẹ̀, wọ́n tún gbégi dínà àti rìnrìn-àjò kúrò ní ilẹ̀ Amẹ́ríkà. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé láàárín ọdún 2024 tí ọba yìí rìnrìn-àjò ní ìjọba US fòfin de ẹnìkan tí wọ́n pè ní Joseph Olóyèdé, ẹni ọdún 61 61, àti ẹlòmíràn tí wọ́n pè ní Olúwaṣánmi, ẹni ọdún 61 61, lórí ẹ̀sùn wípé wọ́n lọ́wọ́ nínú jìbìtì àti gba owó tí ó tó $4.2 million nínú owó amáyédẹrùn COVID-19. Àwọn méjì ni wọ́n kojú ẹ̀sùn oníkókó 13 tí ó dá lórí ìlẹ̀dí-àmọ̀pọ̀ àti lu jìbìtì, ìfowóránṣẹ́ àti ìṣowókúmọkùmọ gẹ́gẹ́ bí ó ti wà nínú àtẹ̀jáde láti ọ́fíìsì agbẹjọ́rò fún ìjọba US ní Northern District ní Ohio ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2024, ṣùgbọ́n lẹ́yìn-ò-rẹyìn ní ilé-ẹjọ́ gba ìyọ̀ǹda wọn pẹ̀lú $20,000 unsecured bonds. Ìlúmọ̀ọ́ká ọba kan láàárín ìpínlẹ̀ Ọ̀ṣun ní kí wọ́n máa lọ́ ẹ̀sùn yìí mọ́ Olóyèdé, pàápàá jùlọ bí orúkọ rẹ̀ kẹta ò ṣe sí nínú orúkọ tí wọ́n dá àti wípé wọn kò ṣe àfihàn àwòrán rẹ̀, ṣùgbọ́n ìwádìí akọ̀ròyìn ṣe àfihàn wípé ó ṣeé ṣe kí Olóyèdé tó ń jẹ́jọ́ lọ́wọ́ ní US jẹ́ ọba Ìpetumodù. Bákan náà ni ọjọ́ orí ọba Ìpetumodù tí wọ́n bí ní ọjọ́ 7 oṣù kejìlá ọdún 1962 ṣe déédéé pẹ̀lú iye ọdún afẹ̀sùnkàn ní ilẹ̀ US. Bákan náà ni ọ̀pọ̀lọpọ̀ ìwádìí tí wọ́n ṣe sórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ṣe déédéé pẹ̀lú àfihàn ilẹ̀ US. Nígbà tí akọ̀ròyìn ríbi kàn sí i lórí WhatsApp tí ó sì ka ẹ̀sùn tí wọ́n lọ́ mọ́ ọn lẹ́sẹ̀ láti US fún un, ni kò dáhùn ìbéèrè tààrà, pẹ̀lú èdè Yorùbá ni ó fi sọ̀rọ̀ wípé ènìyàn lè sọ ohun tí ó bá wù wọ́n, àwọn ló lẹ́nu wọn, kò sẹ́ní tẹ̀lé mi débí, kì í ṣe gbogbo ohun tí ẹ bá rí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ló jẹ́ òtítọ́, bẹ́ẹ̀ kò sí ìtàn tí kì í ní abala méjì (two sides), ọ̀tá pọ̀, kò sì sí ohun tí ọ̀tá kò lè sọ, ọ̀pọ̀ ni kò fẹ́ ìlọsíwájú ìlú mi, ṣùgbọ́n ìsinmi ni mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ bí ọba kan ò bá kú, òmíràn kò lè jẹ, gbogbo àwọn tí ó bá mi du àpèrè ni wọ́n ti ń sá kìtàkìtà àti rọ́pò mi, pàápàá jùlọ àwọn tí a jọ wá láti ìdílé oyè. Nígbà tí wọ́n béèrè àkókò tí ó fẹ́ padà sílé, ó ní àkókò ti wà tí òun fi ń wá sí ilẹ̀ òkèèrè láti lọ ṣiṣẹ́, ẹni ò sì ṣiṣẹ́ kò lè lówó lọ́wọ́, òun kò sì sí lórí àkéte àìsàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal ti fagi lé gbogbo ìpalẹ̀mọ́ fún ìpolongo ìbò tàbí ìwọ́de ní ìpínlẹ̀. Gómìnà ní ìpinnu yìí wáyé lẹ́yìn ètò ààbò tó mẹ́hẹ ní ìjọba ìbílẹ̀ Maru láàárín ìpínlẹ̀. Àfihàn yìí jẹ jáde nínú àtẹ̀jáde láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà lórí ìròyìn Mustapha Jafaru Kaura tí ó tó akọ̀ròyìn lọ́wọ́ ní ìlú Gusau. Àtẹ̀jáde náà fìdí ẹ̀ múlẹ̀ wípé ètò ìdìbò kò tíì bẹ̀rẹ̀ níbi kankan Lórílẹ̀-èdè, ṣùgbọ́n òfin ìjọba yìí ti fẹsẹ̀ múlẹ̀ lójú ẹsẹ̀ bí wọ́n ti pàṣẹ kí gbogbo àjọ agbófinró lépa olóṣèlú tàbí ẹgbẹ́ olóṣèlú tí ó bá kọ̀ láti tẹ̀lé àṣẹ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.